Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti rán láyé ọ̀gá rí olórí. Mo fẹ́ kọrin nǹkan fún yín o. Orin ẹgbẹ́ tí kò kọ́ lọ́dún tó kọjá ni bàbá òsì ní ìbàdàn rárá ìpèsè lè yẹ kó kúná. Ẹ máa pé èrè igbó ń jó. Bá a ṣe é mọ́lé olórí o, èrè igbó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Èrè igbó ń jó. Èrè igbó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Torí gbogbo fún lójú lọ́wọ́. Mo ṣe òbúkọ gàgàrà. Mọ́lẹ́bìyẹ ló bí àbọ̀ iná fún ìyálòde pẹ̀lú jagun. Mo lẹ́gbẹ́ lọ́rùn kí tó dáyé. Mo tún dáyé tán mo má dé òṣè. Mo mọ̀ bá lẹ́gbẹ́ mi ní kí tó ṣẹgbẹ́. Ẹgbẹ́ mi kò kúrú ẹgbà kàrà. Ẹgbẹ́ ẹ̀fọ́ eléré ẹ̀fọ́ ríro mo máa ń wá níjà kí tó dáyé. Ẹgbà lọ́wọ́ mi mo má dé òṣè. Ẹgbẹ́ mi ẹjọ́ ọmọbìnrin àgbáyé èrè igbó wọ́n ti gbé èrè. Bàbá mi ò ọmọbìnrin ọ̀ṣun fèsì. Bàbá ọ̀yá kẹrin lọ́wọ́ òyìnbó. Bàbá mi ni ọmọbìnrin ọ̀ṣun fèsì. Ọmọbìnrin àgbáyé. Pẹ̀lú ọba kú ọmọ kú tí kò gbọdọ̀ pa olórí ìlú pẹ̀lú ìkàlẹ̀ níbí. Lọ́bí àgbà iná fún ìyálòde pẹ̀lú jagun. Mo lẹ́gbẹ́ ọmọbìnrin rẹ̀ kí tó dáyé. Mo tún dáyé tó mo má dé òṣè. Mo mọ̀ bá lẹ́gbẹ́ mi ní kí tó ṣẹgbẹ́. Ẹgbẹ́ mi kò burú ẹgbà bàrà. Ẹgbẹ́ ẹ̀kọ́ olóró ẹ̀fọ́ ríro. Mo máa mú ẹni jẹ tó dáyé. Ẹgbà lọ́wọ́ mi mo má dé òṣè. Ẹgbẹ́. Nítorí olórí o, mo fẹ́ kó lórí kó ní ìgbésẹ̀ olórí Afọláṣadé, olórí àwọn ìṣàbàbà sí mo ní olórí. Mo fẹ́ sọ pé kábíyèsí àyà ọba, kábíyèsí àyà ọba, àpọ́nlé tàbá fọ́ọ̀mà lóye. Kábíyèsí àyà ọba, olórí aṣọ. Kábíyèsí àyà ọba, àpọ́nlé tàbá fọ́ọ̀mà lóye ká lè fún àyà ọba. Ọmọ ìyá káyé, bóyá ta ló nílẹ̀ yìí o, ọmọ mi ló nílẹ̀ yìí o, ọmọ mi ló nílẹ̀ yìí o, ló nílẹ̀ yìí o, bóyá ta ló nílẹ̀ yìí, ilé-iṣẹ́ sí àkókò. Bóyá ta ló nílẹ̀ yìí o, olórí. Bóyá ta ló nílẹ̀ yìí o, olórí. Ọmọ yàtọ̀. Ilé ẹ̀dùn máa bá ẹ lọ o, ilé ẹ̀dùn mo fẹ́ báyìí lọ. Ilé ẹ̀dùn mo fẹ́ báyìí lọ. Ilé ẹ̀dùn mo olórí sọ wípé ọmọ ẹ̀dá wẹ̀dẹ̀ lèrè ń jó. Ọmọ ẹ̀dá wẹ̀dẹ̀ lèrè ń jó. Olúwa mi o, ilé ẹ̀dùn mo fẹ́ báyìí lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.